Ìdààmú báwọn aṣẹ́wó ìlú Maiduguri, èyí lohun tí gómìnà ṣe fún wọn. Lásìkò yìí tí gbogbo ayé ń kígbe àìsówó, tí ọwọ́ ebi ti tẹ àwọn agbélépawó tá a tún mọ̀ sí aṣẹ́wó, nítorí tí púpọ̀ nínú àwọn kọ́sítọ́ọ̀mù àwọn kò rówó jẹun débi tí wọn yóò rówó fi ṣàgbèrè. Ìjọba ìpínlẹ̀ Borno ti tún dákún ìṣòro àwọn èèyàn náà nílùú Maiduguri ní ìpínlẹ̀ Borno. Ìdí ni pé níwòyí ọ̀la tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kẹwàá ọdún 2023 yìí, iléeṣẹ́ okòòwò àgbèrè tó wà nílùú Maiduguri ní ìpínlẹ̀ Borno yóò ti di ilẹ̀ẹ́lẹ̀ tó kún fún èérún òkúta àti ògiri àlàpà. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ogúnjọ́ oṣù yìí ni gómìnà ìpínlẹ̀ Borno Babagana Zulum pàṣẹ pé kí wọ́n wó ilé àwọn aṣẹ́wó tó wà nítòsí iléeṣẹ́ ọkọ̀ ojú irin tó wà nígboro ìlú náà. Aláròye gbọ́ pé ọ̀nà tó bófin mu ni wọ́n gbà kọ́ ilé tí àwọn aṣẹ́wó fi ṣe ọ́fíìsì yìí, nítorí wọ́n gba àṣẹ ilẹ̀ náà lọ́wọ́ ìjọba kí wọ́n tó kọ́lé ọ̀hún. Ṣùgbọ́n lásìkò tí gómìnà Zulum ṣàbẹ̀wò sí àdúgbò kan tí wọ́n ń pè ní Bayan nílùú Maiduguri lọ́jọ́ náà ló bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ òwò nọ̀bì ọ̀hún tí wọ́n kọ́ ságbègbè náà. Ó ní àwọn tó fún wọn láàyè síbẹ̀ kò ṣe dáadáa rárá. Gẹ́gẹ́ bó ṣe sọ, ó ní mo mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Borno ló yọ̀ǹda ilẹ̀ yìí pé kí wọ́n lò ó fún iléeṣẹ́ ọkọ̀ ojú irin, ṣùgbọ́n bí wọ́n ṣe tún fi ara ilẹ̀ yìí rẹ́ǹtì fún àwọn tó ń lò ó fún iṣẹ́ aṣẹ́wó kò bójúmu. Wọ́n ń pa àwọn èèyàn láàyè yìí, àwọn agbésùmọ̀mí ń lò ó, wọ́n ń jalè níbẹ̀, wọ́n sì ń lò ó fún onírúurú ìwà ọ̀daràn láwùjọ, gẹ́gẹ́ bó ṣe wí. Nítorí náà, ó ní mo gba àṣẹ tá a ti fún wọn lórí ilẹ̀ yẹn padà, mo sì pàṣẹ pé kí wọ́n wó ilé yìí dànù láàrin wákàtí 72 sí àsìkò yìí. Ọ̀la òde yìí ní gbèdéke àsìkò tó fún àwọn tí yóò wó ilé náà, ó sì ti pàṣẹ fáwọn òṣìṣẹ́ iléeṣẹ́ àgbèrè ọ̀hún láti kó gbogbo ẹrù wọn jáde níbẹ̀ kíá kí àsìkò náà tó pé. Pẹ̀lú ìgbésẹ̀ tí ìjọba ìpínlẹ̀ Borno gbé yìí, àfàìmọ̀ ni kò ní jẹ́ pé ńṣe làwọn aṣẹ́wó yóò máa gbé ara wọn wá àwọn oníranú ọkùnrin káàkiri ìgboro ìlú Maiduguri báyìí nígbà tí ìjọba kò bá fún wọn láàyè láti ríbi lò sí mọ́. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.